So ṣùgbọ́n ẹni tó mú èmi mọ Táyé gangan nígbà tí Táyé padà kúò lọ́dọ̀ Kọ̀mí Jackson, ẹni tó mọ̀ọ́mọ̀ wá introduce Táyé sí mi pé ó ti ń kọrin bíi Pasuma is Alámùtú. Ó wá fẹ́ ṣe jump níwájú ilé wọn, mo wá lọ bẹ̀, mo wá rí tó ń kọrin bíi Pasuma, ló sáà ń dẹ mọ́, ló ń kọrin. Mo ní, "Ah, èèyàn ṣe tó máa jọyàn báyìí." Bá pe Alámùtú, Alámùtú wá sọ fún mi pé nǹkan tó ń fẹ́ kó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe máa mú àwọn dọ́dọ̀ Pasuma, tí Pasuma fi máa sọ ọmọ yìí di Pasuma Ìbàdàn ṣáájú mu. Ọmọ yìí ni ó máa ń kọrin bíi Pasuma Ìbàdàn. Tàlàjì dẹ̀ fẹ́ lọ sí Mẹ́kà yìí, mo fẹ́ kọ́ ọmọ yìí náà máa pèrè ẹ̀ ní Pasuma ní Ìbàdàn. Sáyẹ mo ẹ máa fẹ́ mi lówó o. Mo ní màá fún ẹ lówó. Mo fún un 50 kọ́bọ̀ nínú ₦1 tó wà ní ọwọ́ mi. Taye Currency tá à ń sọ yìí, nígbà tá a máa kó ń bàdàn, tí n bá mọ̀ pé irú ṣòkòtò bẹ́ẹ̀ yẹn ló wọ̀, mi ì bá fún ní mi lọ́dún yẹn. Gbàtà dọ́dọ̀ Paso ní Paso lọ́ka, ìwọ ọ̀gá olórin, bó ṣe múra kankan ni mo tó mọ̀ pé safety pin lè mú ẹnu ṣòkòtò, safety pin. Bí oko ò bá jìnnà, ìlà kì í kó. Orúkọ mi ni Ọba Adéyẹmí Adébáyọ̀ Ọdúnodù, ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ìrírí ayé ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, níbi tí wọ́n bá ti ń sọ káàárọ̀ àjíbí, given to me by Ometa Dada, Ọba Lẹ́sù Ọbàtálá ní Ilé Ifẹ̀, ní ìfọwọ́sowọ́pọ̀ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà Ọ̀jájá kejì ẹni ìtàn ìrúwá dájì ọba o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, àti gbogbo àwọn tá a jọ wà nínú ilé ní Ifẹ̀ Òdàyé, Ifẹ̀ Oyè Làgbò. Torí àmọ́ kọrin kan, mẹ́ni bọ́ lọ́rùn jà, mẹ́ni bọ́ lọ́rùn jà, ìwọ ni, ìwọ ni o, mẹ́ni bọ́ lọ́rùn jà o. Orúkọ tí orin tá a máa kọ nífẹ̀ẹ́ nílé wa nù, torí pé Ọ̀ọ̀nìrìṣà tòní ó jẹ́ àgbàlagbà ọba nílẹ̀ Yorùbá. Kódà kó máa ná tó bá ti wà lórúkọ baba ńlá wa nílẹ̀ Odùduwà, bàbá gbogbo wa ni. A kí kábíyèsí lẹ́ẹ̀kan, Ògúnwùsì ẹni ìtàn, bàbá wa nìyẹn. Ẹ dàgbàdàgbà bí aráàárọ̀, ẹ gbòbólúgbógbó tí gbó lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wá wulẹ̀ kẹ́ ẹ dàgbà tó, ẹ nínà kábi tí wọ́n sin àwọn ọmọ yín sí lágbára Elédùmarè. Orí Olúfẹ̀ ń tàṣẹ, ọ̀rọ̀ Olúfẹ̀ ń tọ̀rọ̀. Kábíyèsí o. Ẹni tó bá fẹ́ rí eyín arúgbó ń ta yóò béèrè ikú tó pa ọkọ ẹ̀. Ìyá, ẹ dákun, yóò ti tọ́dún mélòó ní ìsìn tọkọ yín ti wọ káàlẹ̀ lọ? Sárúgbó ò ní rẹ́rìn, yóò rẹ́rìn ló fa ẹ̀rín tí mo rí. Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó ní ayé, tó ní ọ̀run, tó nígbà tá à ń bọ̀ láyé, tó nígbà tá a padà sáyé, tí ò sẹ́nì kankan tó mọ̀gbà náà. Gbogbo nǹkan ló ní déètì, ọjọ́ kú ò lọ́ǹdì. Ọ̀ǹtí téèyàn bá kú kí wọ́n tó fún un ní déètì pé báyìí, déètì báyìí ló kú ńjọ́ tó kú. Alhaji Wasiu Alabi Pasuma, gbogbo èèyàn ló mọ ibi tí ó ti wá gẹ́gẹ́ bí ìyá tó bí wọn, òṣèré orí ìtàgé ni, tí wọ́n sì jẹ́ bí àǹtí fáwa nígbà táwa náà bẹ̀rẹ̀ orí ìtàgé. Àwa bẹ́ẹ̀, àǹtí àǹtí Ìyábọ̀, àǹtí Ìyábọ̀ la máa ń pè wọ́n. Wọ́n dẹ̀ jẹ́ ìyá tó dáa sí wa látìgbà tá a ti bẹ̀rẹ̀, because èmi bẹ̀rẹ̀ theatre entertainment ní 1973 when I was 20 years, because I was born in 1953. Gbogbo ìgbésí ayé mi full entertainment ni. Àwọn tó mọ̀ mí mọ̀ pé nǹkan ń bẹ ní tó pọ̀. Tó bá lọ ní jùjú tó lọ, tó bá lọ ní fújì tó lọ, àgàgà àpàlà. Kì í dẹ̀ ṣe pé aṣàṣedé jẹ́ jack of all trade like that. Nígbà tójú wà lórúnkún tí entertainment ṣẹ̀ṣẹ̀ ń gòkè bọ̀, tán ṣẹ̀ṣẹ̀ ń accept ẹ̀ bọ̀, bá bàbá wọn lẹ poster, a sá make sure pé a lọ wòran eléré tó ń ṣeré yẹn. From there a máa dàpọ̀ mọ́ wọn.
Tán bá ti wá rí páwa náà lẹ́bùn àbí kinní kan, bí ká máa lo omele, bí kinní kan. So ó jẹ́ kí entertainment yẹn, kí àwa ní àǹfààní àti fẹ̀ káàkiri gbogbo tí wọ́n ń pè ní entertainment. Akéwì ni wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, the same time onítíátà, at the same time a máa ń jó kinní kan acrobatic, at the same time a jẹ náà, a jẹ gbogbo ẹ̀, at the same time a máa kéwì, ìjálá, eré, gbogbo ẹ̀ là ń ṣe papọ̀. Ṣùgbọ́n èèyàn máa ń yan iṣẹ́ ẹyọ kan ṣoṣo nínú gbogbo iṣẹ́ láàyò. Tó bá mọ gbogbo ẹ̀, àpàdé àlùdí ẹ̀ kò ní lè bà ọ́ ní lẹ́rù. Èmi yìí, èmi ni mo direct Kòtò Ọ̀run nígbà t'Ajílẹ̀yẹ wà láyé. Kọ́lọ́n bá ń fọ̀run kẹ́ wọn, bá láwọn òbí bóyí kan bí wọ́n léèrè, àwọn yẹn sì wà láyé. Bọ̀tà tí ń ṣọ̀pá ajé, wọ́n béèrè lọ́wọ́ àwọn abìjà, bẹ́ẹ̀ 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 lọ. But èmi kọ́ ni mo direct Ọ̀pá Ajé o. Mo ti ṣe reporter rí ní Daily Times, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So ó jẹ́ kí entertainment industry kó easy fún mi láti gbé. Tí n bá bó ní fújì ṣe, àjọ ń ṣe lọ ni. Tó bá dẹ̀ tún kan tam jùjú, àtúnjọ ń ṣe lọ ni. Kì í ṣe léni o, láti bí ìjarun ni o láti ń ṣe àwọn nǹkan tí tá à ń ṣe yẹn. Wọ́n tún dìbì kámẹ́rà, àtúnwà ń bẹ̀, dialogue àtúnwà ń bẹ̀, sound àtúnwà ń bẹ̀, makeup àtúnwà ń bẹ̀, special effect àtúnwà ń bẹ̀. So ó jẹ́ kí àwọn onífújì àtàwọn upcoming nígbà yẹn àtàwọn tó ń dàgbà ká mix mọ́ra wa, kájọ máa ṣe. Then Alhaji Wasiu Alabi Pasuma, ó jẹ́ ọmọ àǹtí wa ní màmá tó bí Alhaji Wasiu Alabi Pasuma. Kọ́lọ́n bá ń fọ̀run kẹ́ wọn, kó tẹ́ wọn sáfẹ́fẹ́ rẹ̀. Ìwà tán kọjú sí, kọ́lọ́n jẹ́ kó dà ẹ̀yìn tán filẹ̀ làwọn ọmọ wọn kò ní bàjẹ́ láéláé, tó ní onínúure ò ní kú sípò kà. Alhaji Wasiu Alabi tó dẹ̀ ti mọ̀ wá ní èèyàn ìyá àwọn tó mọ̀ wá ní entertainment industry, gbogbo wa ló ń bá ṣe, ló ń kó mọ́ra, ṣùgbọ́n a súnmọ́ra wa ju ara wa lọ. Anyway, àti bá ti rí Alhaji Wasiu Alabi Pasuma, kó tó dà báyìí, kó tó dà báyìí ńlá ti jọ ń ṣe. Bí àyè gàrí bá yọ, àjọ máa mú; táàyè iyán bá yọ, àjọ máa jẹ. Kò síbi tó ti ń ṣe jump láyé nígbà tó bẹ̀rẹ̀ fújì táwa yóò kí ń lọ ọbẹ̀. Mo wá ní challenges kan lẹ́kọ̀ọ́ ń bí. Mo wá dáfá. Mo ní eléré kan ní Ifẹ̀, Rafiu Àtàndá Fuji Gyration. Wọ́n gba tiẹ̀ nífẹ̀ẹ́ nígbà yẹn. Alhaji Àdìsá Professional nílọrin, wọ́n ń pè ní Àdìsá Ọ̀wàlà, Alhaji Ganiu Abẹ́fẹ́, gbogbo àwọn yẹn náà àjọ ń ṣe ní sáà kan náà papọ̀. Táwọn yẹn bá fẹ́ wá sẹ́kọ̀ọ́ wá kọrin in the 80s, èmi ni máa lọ kó irinṣẹ́ wọn láti Ìlọrin sínú rélùwé wá sí Ìdó. Àwa fi mọ́tò kó láti Ìdó wá sí Palmgrove ní Ìbíyẹmí nígbà tí wọ́n ń ṣèwé kan tí wọ́n ń pè ní Àríyá, tó ń tà ní 10 kọ́bọ̀. So ó jẹ́ kí gbogbo nǹkan kó rọ̀ mí ní lọ́rùn àti wá ṣoore fún onífújì tó ń bọ̀, àbò oníjùjú, àbálápàlà, àbò onítíátà, àbò onírárà, whatever, kò ní ní mí ní lára. Àmọ́ wò pé eléyìí náà lè dàgbà. Tó bá dàgbà lónìí, tó tún dé yẹn, wọ́n mọ̀ rántí olúwa rẹ̀ pé lágbájá ló ṣàtọ́kùn lágbájá tó ìṣoríire. Èèyàn ò lè boast pé mi ni mo ya wèrè ń wèrè. Wọ́n ó pè pákílẹ̀ ò tó sú ni. Alhaji Wasiu Alabi Pasuma, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ lájọ ṣe. Kò sí nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ tí ò fún mi. Kọ́lọ́n jẹ́ kó tún túbọ̀ dàgbà sí, kó tún gòkè sí. Mo wá wà nìbàdàn, mo join NTA Ìbàdàn. Èmi Sàlàkọ́ mo bá ń bẹ̀ ní NTA Ìbàdàn ló wà. Káyọ̀dé Ayọ̀lọ́lá, NTA Ìbàdàn ló wà. Fẹ́mi Akínrìnwá, NTA Ìbàdàn ló wà. Kọ́lá àmì Gbẹ̀ngà Olóòtú, NTA Ìbàdàn ló wà. Alhaji Gbóyèga Lawal, NTA Ìbàdàn ló wà. So èmi wá máa ń ṣe freelance from Lagos, Ìbàdàn, Ìbàdàn, Ìlọrin, títí títí títí. Mo wá wà nìbàdàn ní 1994. Ìbàdàn ni mò ń gbé ní Fọ̀kọ̀.
Wọ́n ń pè bẹ̀ ní Ìta Báríkà. A lè máa bọ̀ láti Òkè Àdó lọ sí ọjà ọba, àbọ̀lẹ̀ níta Báríkà. Súlẹ̀ Àdìgún ló ní ọ́fíìsì yẹn, torí ẹ̀ mo ṣe máa ń bọ́ọ̀lẹ̀ ńbẹ̀ yẹn pé tí n bá rí lókè màá lè ráàyè jọjọ ṣeré. Súlẹ̀ Àdìgún tí mo sọ, olórí fújì ni o. Òun náà ti lọ ibi àgbáre, kọ́lọ́n kó ṣàánú. Nígbà tí wàá wọlé, wọ́n wá ń pe eléré kan ní Kọ̀mí Jackson ní Fọkọ̀. Mi rent ilé sí Fọkọ̀ yẹn ni o. Ilé tí mò ń gbé ńgbà yẹn náà ń pè ní ilé ọlọ́pàá ní Fọkọ̀. Ìyàwó mi wà ń bẹ̀, ìyá ìyàwó mi wà ń bẹ̀, lágboolé wọn ń bẹ̀. Ìyàwó mi yẹn ló jẹ́ family sí àwọn Kọ̀mí Jackson. Máa lọ ṣeré lọ́dọ̀ Kọ̀mí Jackson títí tí ibẹ̀ ni wọ́n ti introduce Táyé sí mi pé àbúrò Kọ̀mí Jackson ni. Tí ò bá lu omele lẹ́yìn Kọ̀mí Jackson, á gbìnrín. Ìjà kan wá dé láàrin wọn lọ́dún yẹn. Ìjà yẹn ti ń bọ̀ láti 1993, 94, ó wá gbóná 94. Táyé kú òǹbàdàn, ó lọ sí Ìjẹ̀bú Òde lọ́dọ̀ onífújì kan. Mi ìmúrúkọ onífújì yẹn torí kò sí fóònù, a lè wá, kò dẹ̀ mú orin kọ nígbà náà. Tàbí máa sọ pé bóyá ó ti ń kọrin àti ń yà sí ọ̀tọ̀. Ṣàdédé ni òun àti Kọ̀mí Jackson wọ́n dá Táyé dọ̀bálẹ̀, wọ́n nà wọ́n ní ẹ má nà mọ́, kí lẹ̀ ń nà fún kankan, ẹ má nà mọ́ ẹgbẹ́, ẹ má nà mọ́ eléré yín nà án. Bẹ̀bẹ̀tò ló ń promote Kọ̀mí Jackson àti Obinna. Gbogbo àwọn yẹn náà àjọ wà ń bàdàn ni o. Nínú àwa tá à ń ṣe promoter ń bàdàn ń gbà yẹn, Wẹ̀mímọ́ Promotion wà ń bẹ̀, K Technical wà ń bẹ̀, Ojúgò wà ń bẹ̀, Oṣolẹ̀kẹ́ wà ń bẹ̀, Gbẹ̀mú wà ń bẹ̀, ọmọ bàbá Sàlá. But èmi ni wọ́n máa ń pè ní headmaster nù wọn, nítorí pé tí n bá ti dé àìdí àbẹ̀rẹ̀, bá ṣe máa rówó, bá ṣe máa gba fún fíìmù tá a ṣe máa ṣe, tá a máa promote eléré wá sẹ́ńtì, wá sí KS, wá sí cultural center. Gbogbo àwọn tí mò ń sọ yẹn wà láyé, wọn kú o. Tí n bá ń parọ́, àwọn náà máa comment wọn, irọ́ ló pa. So ṣùgbọ́n ẹni tó mú èmi mọ Táyé gangan nígbà tí Táyé padà kúò lọ́dọ̀ Kọ̀mí Jackson, ẹni tó mọ̀ọ́mọ̀ wá introduce Táyé sí mi pé ó ti ń kọrin bíi Pasuma is Alámùtú. Alámùtú yẹn, Alárápé Street ní bàbá tiẹ̀ wà ní New Garage lówòrò. Bàbá tèmi kọ́lé sówòrò. Èmi ni the first artist lówòrò tó kọ́kọ́ ń pe star wọlé tó ń gbé lọ́dọ̀ mi. Ọ̀dọ̀ mi ní Jaguar gbé títí títí 1986. James Afọlábí Afọláyan, my belle o, my head o, àwọn èèyàn lè ti gbàgbé nígbà yẹn. Meanwhile, 1984 tí Jaguar wá sọ́dọ̀ mi, láti Ifẹ̀ ló ti wá. Mo lọ gbé mọ́tò ẹ̀ wá láti Ifẹ̀ wá, àwọn èèyàn wá ẹ lẹ́kọ̀ọ́ gbàgbàgbàgbàgbàgbàgbà la fi jọ lọ sí Àbújá yẹn. Aṣọ tí wọ́n ń wọ̀ yẹn, 1985 la ṣí. Babangida ló kọ́kọ́ ṣí. Èmi, Yẹmi Ọdúnodù, James Afọlábí Afọláyan, Jaguar and KC tó ń pè ní John Chukwu. John Chukwu yẹn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ stand up comedy in Pidgin English. Ó bá ń ṣe pẹ̀lú àwọn Àtàlàdé, pẹ̀lú Show of the Century, that is Femi Robinson, Mahogany Film Production by then. So ní Òwòrò ń bẹ̀ yẹn, wọ́n mọ̀ mí pẹ̀lú gbogbo àwọn artist then. Mo ya bẹ̀ yẹn ni Òwòrò yẹn. Ibẹ̀ náà ni mo nígbà tí mo mú ni mo ti mọ Alámùtú. Ó máa ń bá wọn kó iyẹ̀pẹ̀ sẹ́yìn tipa ni mo mú kó mẹ́ pé wá máa bá mi lẹ poster. Alámùtú wá máa bá mi lẹ poster. Number 1 Alárápé nílé bàbá tiẹ̀. Mo mọ̀ délédélé. Mo wá pàdé ẹ̀ ń bàdàn padà. Ah, sáyẹ̀mọ́, ah, kí lẹ wá ṣe ń bàdàn? Mo ní Ìbàdàn lèmi ń gbé ń sẹ̀yìn. Ah, kíní kan òun lòun ń ṣe mọ́níjà fún Táyé Currency, Táyé Àkàndé Adébísí. Kò tí ì jẹ́ Currency, kò ì jẹ́ Táyé Pàṣọ, kò ń gan òun mọ́bi tí fújì ń gbé òun lọ. Well, no problem. Sọ ọmọ yìí, mo tiẹ̀ kọ́kọ́ fojú wò pé níjọ́ lélẹ́yìí tó fẹ́ dàgbà tá a rò wó ní ara ibi táwọn Alhaji Rasheed Ayinde wà, Alhaji Wasiu Àyìnlá Karachi wà ń bẹ̀, ibi tí igi ṣékélé wà, Ọlọ́run bá ń fọrun kẹ́ ẹ̀. Ọkàn wa ń wò pé ó dáa ṣá, kásá kan tiẹ̀ ṣe. Ó wá fẹ́ ṣe jọ́ǹpù wájú ilé wọn.
Mo wá lọ bẹ̀, mo wá rí tó ń kọrin bíi Pasuma, ló sáà ń dẹ mọ́, ló ń kọrin. Mo ní, "Ah, èèyàn ṣe tó máa jọyàn báyìí." Bá pe Alámùtú, Alámùtú wá sọ fún mi pé nǹkan tó ń fẹ́ kó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe máa mú àwọn dọ́dọ̀ Pasuma, tí Pasuma fi máa sọ ọmọ yìí di Pasuma Ìbàdàn. Tọ́lá Aláàjì fẹ́ lọ sí Mẹ́kà báyìí, ó dẹ̀ ti ń sọ pé kinní kan dílé mú, àmì skúrì dílé mú, kinní kan dílé mú. Táàgì yẹn lèmi mú pé òkè ó yẹ kẹ́nìkan náà dílé mú nàá nìbàdàn. Mo á ní Táyé, mo ní òun dà, àwájọ jókòó báyìí. Mi sọ nǹkan kan mi kọjá pé lọ wọ́wọ́ epo tá a máa fi ra epo sí mọ́tò tá a máa gbé lọ sí Èkó. Torí tá a bá fẹ́ rí Pasuma báyìí, ìsáyédà ká lọ bá ní La Parias níbi tó ti ń play lọ́dún yẹn. La Parias ló ti máa ń play ní Maryland, pé ká lọ bá ń bẹ̀. Target wa nìyẹn. Táyé ò rówó bí oṣù kan kò rí, mi fi bàjẹ́ o. Ọlọ́run ti gbé sókè, kò dẹ̀ ní lọlẹ̀, mi fi bàjẹ́, kò sówó. Mo wá wa lọ́lé níbi tó ń gbé ní Bọ́ǹfọ̀tò, excuse me, ní Bọ́ǹfọ̀tò. Bọ̀bọ́ kan jẹ́ tailor, bọ́yàn pupa báyìí, ó dàbí ó ní stature bíi stature Alhaji Rasheed Ayinde. Tailor ní Bọ́ǹfọ̀tò. Ẹ̀yìn ibẹ̀ nílé tí ìyá Táyé ń gbé àti Táyé. Ilé yẹn, ilé àtijọ́ báyìí ni wọ́n sin òkú síbẹ̀ báyìí. Yàrá yẹn bá ti wọlé báyìí, first room on your right, ibẹ̀ ni Táyé ń sùn sí, ibẹ̀ náà ni màmá ẹ̀ ń gbé. Bóyá yàrá yẹn vacancy ni o, bóyá lé bàbá wọn ni o, mi mọ bó ṣe jẹ́. Ẹni jẹhẹrẹ báyìí ló wà lẹ́lẹ́mẹ̀ àtàwọn nǹkan míì tá a fi bò ní láṣìírí. Kì í ṣorí èèyàn o, kì í dẹ̀ ṣe nǹkan mọ́jẹ̀ ká gbọ́, ṣùgbọ́n gbogbo aṣọ kọ́ la máa ń sá ní lóòrùn. Kò pẹ́ tí mo ń wà lọ, tí mò ń wà lọ, tí mò ń wà lọ, mo ṣe kòńgẹ́ ìyàwó ẹ̀ tó kọ́kọ́ bímọ fún, tó bí Yusuf yẹn. Mo ṣe kòńgẹ́ ẹ̀ ńbẹ̀. Ìyá yẹn wá ń struggle àti ìyá àbèjì. Ìyá àbèjì pé ìwọ ló wo ọmọ rẹ, máa gbọ́ ọmọ rẹ lọ́wọ́ àyí. Wọ́n wá ń fa ọmọ mọ́ra wọn ní lọ́wọ́. Ohun kan fọ̀ sí mi. Mo ní ìyá àbèjì, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, kò yẹ kẹ́ ẹ máa bá rú obìnrin yìí pariwo. Ọmọ yìí, ẹ gbà á, Ọlọ́run á bá yín wò ó, lè di kọmíṣánná lọ́la. Kí ni yaba di kọmíṣánná, kò di kọmíṣánná lé wọn, iye ìyá rẹ̀ ní kíní kan. Màmá, ẹ má bínú. At the end of the day, alájà yẹn ló padà wo Yusuf kó tó di pé Táyé tún fẹ́ ìyàwó mi. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ, kẹ́ ẹ lè mọ̀ bí mi ṣe mọ Táyé dáadáa, pé àjọ wà dáadáa. Fine. Ó kàn díjọ́ kan ni ní bá bá mi ń fọkàn pé a lọ́dọ̀ Pàṣọ lọ́la o, a lọ́dọ̀ Pàṣọ lọ́la o, ṣé ẹ ti rówó? Wọ́n láwọn ti rí ₦200. Ẹ ti rí ₦200, no problem. Èmi náà fowó kún, èmi náà bá fi 150 kún, ₦1, ₦150 fi kún. Ibi tí mo ti lọ gbé Táyé ń jọ náà lọ, tí n bá sì débẹ̀ ń bàdàn, mi kì í gbàgbé. Níbodè, wọ́n ń pe ẹnìkan ní Ìlá, ìyá rẹ̀ ní Tàmàlà, Ìlàmúdà bí nǹkan. Ó jẹ́ ọ̀rẹ́ Táyé Currency. Kò tí ì jẹ́ Táyé Currency o, but Táyé ti ń kọrin kiri ìgboro. Ibẹ̀ ni mo ti gbé ní tó 6 nírọ̀lẹ́. Àwa gbéra yá yá yá, arípo ní Challenge. Ilé epo yẹn wà báyìí, roundabout opposite First Bank. Arípo bóyá epo 150 lára tàwọn agbédèkọ̀ yá yá yá. Ó ti ń lọ bí tòun tèmi ò dẹ̀ kí n sáré. Mo rà ń lọ. Mọ́tò tí mò ń lò ń gbà yẹn, Láńrewájú Ajúnà ló fún mi, àbúrò Bọ̀dé Dìwé Dàsún Ṣẹ̀rì onílẹ̀kùn kan. Mo ní láti gbé adébì kan tó ń pè lálápákó. Ilé epo Total kan wà ń bẹ̀ nígbà yẹn, wọ́n ti àbádọ́ ilé epo yẹn ń sìn. Ibẹ̀ ní táyà àkọ́kọ́ fọ́ sí gbà lálẹ́. Àwọn highway patrol wá látòjì kejì, wọ́n tanná sí wa. "Who are you? Who are you?" Mo ní, "I'm a journalist." Ẹ kìíní kan. Wọ́n béèrè ID card mi. ID card NTA 7 ló dẹ̀ wà lọ́wọ́ mi gbà yẹn. Mo fi hàn wọ́n pẹ̀lú àwọn tapes tó wà nínú mọ́tò. Wọ́n tanná sí wa, ta fi gbé táyà sí, gbé táyà sí. Táyé bá ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí, òun náà máa rẹ́rìn pé, "Ah, bọ̀dá Yẹmí, memory pọ̀." Fine. A kú òun bẹ̀, La gbọ̀nà Èkó yẹn lọ párárárá párárárá, adé àdúgbò kan tó ń pè lágọ̀ọ́ Gbàlà lọ́nà Mòwe, lọ́nà Bàfò. Gbá tamadàgbọ́ Gbàlà yẹn gbá, táyà mi fọ́ pìtìpìtì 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 pìtì. Àlejò ń bí o, torí bẹ́ẹ̀ bọ́ sínú gbóngbà yẹn pìtìpìtì pìtìpìtì. Àwa bọ́ sí Ìbàfò bus stop, wọn tí ì ní nọ́mbà fò bẹ́ẹ̀ la sùn sí mọ́jú, èmi àti Táyé. Ó wá kó bá a ṣe fẹ́ rówó ra táyà láàárọ̀ ọjọ́ kejì. Mo wá lọ bá fọkànáísà yẹn, mo lọ bá ẹjọ́ sáà, a ní ìdí táyà kan bó kódà bó tiẹ̀ ti lá. Wà ní òní kan bí o, òní kan bí o, pé fún wa ní táyà yẹn nìyẹn. Tíìpù méjì, tíìpù méjì, iná tíìpù méjì ni wọ́n fi ṣe táyà fún wa. Báwo ni wọ́n dẹ̀ ṣe ṣe? Tíìpù kan olójú mẹ́rin ni wọ́n ti páàṣì ojú mẹ́rin, ìkan wà wọ́n là, wọ́n kìbọnú ẹ̀ kan tó gbé sínú táyà tó lá. Bá a ṣe gbéra nìyẹn láàárọ̀ ọjọ́ kejì ni o, láàárọ̀ ọjọ́ kejì ni o. Èmi, Alámùtú, Táyé Currency lájọ sùn sínú Datsun Chery yẹn mọ́jú. Question kan wà tí Táyé bá nírọ́ ni mò ń pa àbí bákan. Question kan wà tí màá sọ, torí Táyé ò kì í sábà jẹun láti ilẹ̀ ni, pé tí wọ́n á jẹun sì yín o, mi lè sọ. Ẹnìkan wà ní Ìbàfò yẹn ń jọ yẹn ló open ilé ẹ̀bà yíbò, ó ń ta ẹ̀bà, ó open ẹ̀bà. Tábàdẹ̀ tí kọ́kọ́ open ẹ̀bà báyẹn, wọ́n máa fúnyàn lóúnjẹ lọ́fẹ̀ẹ́ ni. Alámùtú ló kọ́kọ́ lọ detect, ẹ̀gbọ́n Yẹmí, ṣe máa jẹ̀bà, yíbò kan fúnyàn lẹ́bàá mẹ́wọ́n bọ̀ tó lẹ́jà ti tán o. Máa ń táyé já lọ, ó lóun ò jẹun. Ó lè bàbá Yẹmí, ṣe mọ̀ pé mi ò kì í sábà jẹun, no problem, èmi náà ò jẹ̀bà yẹn nítorí pé kò sí ẹja ń bẹ̀ mọ́. But Alámùtú jẹ̀bà, adẹ̀sùn sínú mọ́tò mẹ́. Àárọ̀ ọjọ́ kejì, ẹ̀mú káwọn tó ṣeré mọ́jú ní Laparias mọ́júmọ́, kálukú ti lọ sí destiny ẹ̀, destination ẹ̀. Èmi wá gbalé wa lọ lówòrò, mo gbé Táyé lọ bẹ̀, àpáàkì mọ́tò yẹn síwájú ilé màmí ń bẹ̀, àjẹun àyó. Wọn á ní kó tó dìrọ̀lẹ́ bíi 4, 5, tá a máa rí Táyé lọ́fíìsì, àmì tá a máa rí Pasuma ní ọ́fíìsì. Bàbá lọ sílé Kóńtà, Adéwálé Kóńtà. Bá a ṣe débẹ̀ báyìí, nọ́mbà 25 Salami Street ní Èkórè, Òwòròṣòkì ló ń gbé, ó máa ní palọ̀ lẹ́yìn. Bá a ṣe wá débẹ̀ báyìí, nígbà Yẹmi ṣe kàn tẹ̀bà fún ẹ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ látètè kọ́ ṣe pé kò sí onífújì tí ò mọ̀ mí, yàtọ̀ sáwọn wo wẹ́wẹ̀wẹ́ ti sin o, látòkè títí tó fi dórí Màláìkà, dórí Wẹ́wẹ́, dórí Rẹ̀mí Àlùkò, kò sí èyí tó máa sọ pé òun mọ̀ mí, tó fi máwọn Tọ́pẹ́ Nọ́tíkà, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ, MSc, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn. So kò sẹ́ni tí mo lè hesitate láti wọ ilé wọn pé kìnìún kan ẹrù ọba bá mú un náà dání. A bá jẹun yó ní Táyé bá sùn lọ, kò tí ì jẹun látàná o, oúnjẹ ilé kòńtà yẹn ló jẹ, ó dẹ̀ sùn. Kòńtà wa ń bilé pé, "Yẹmí, olórin lọmọ tó sùn yìí o." Mo ní kì í ṣe olórin, mo ló máa ń bá mi lẹ pósítà ni. Ìdí àtìtúmọ̀ ni wípé àárín fújì táwa ń fojú wò ń gbà yẹn, àárín wọn burú síra wọn. Tábà dẹ̀ fẹ́ mọ́ ọmọ kékeré kan dìde kán mọ̀ lọ gbá ń kò mí sọ pé kòńtà fẹ́ gbá yàn ń kò, but tó wà ní mind tèmi nígbà yẹn tí mo fi protect Táyé ni. Even recently, mi àti kòńtà ti sọ̀rọ̀ lórí ẹ̀, ó ń ṣe bí òun bí mi lẹ́yìn ìjọ ìmọ̀ ń dìnnà ẹ̀. Kòńtà tá à ń sọ yìí, ó wà ń bẹ̀ nígbà tí wọ́n crown Táyé Currency as Táyé Pàṣọ ńbàdàn lẹ́ǹtì Ìbàdàn. Kòńtà wà mẹ́tò jókòó, ó wà náà bàbá tí wọ́n invite through Alámùtú, through pé Táyé ti lọ, ó ti délé rẹ̀ rí. Nígbà tí àwa kò lè kóńtà yẹn rọ̀lẹ́, àti wa kò ń bẹ̀ nìyẹn gbà, wọ́n á lọ gba ₦1 lọ́wọ́ màámi. Mo ní ẹ fún wa, màá fún yín lówó padà, màá fún yín padà, mo lè fi fún yín ₦2 padà o. Èmi àti màámi sáà ń sọ̀rọ̀ yẹn pé wáyé bí màámi ṣe fún mi tán, a kàn fẹsẹ̀ rìn ilé wa yẹn, ìyẹn lè wọ fẹ́rí láti bẹ̀ sí ọdún sí, àwa wọ fẹ́rí láti bẹ̀ sí ọdún sí. Èmi pẹ̀lú ẹ̀ wá fẹsẹ̀ rìn láti ibi tí fẹ́rí ti já wálẹ̀ yẹn dé abúlé òkúta roundabout. Bá a ṣe wọ Palmgrove ní páànù yẹn, torí mi fẹ́ ká gbé mọ́tò yẹn lọ síbẹ̀, Òwòrò la park ẹ̀ sí. A lè dé Palmgrove ní páànù, abọ́lẹ̀ ló ní páànù, wọ́n kàn sọdá sí òdì kejì ní àwa gba Káyọ̀dé jáde sójú rìn.
Nítorí side post office yẹn ní ọ́fíìsì tí Paso nígbà yẹn. Mọ́jà Pasuma kan wà, wọ́n pè ní Sáàjòmó, ojú kan dùn báyìí, ó ti kú sìn, Ọlọ́run kó fọ̀run kẹ́. Pákó báyìí ní ọ́fíìsì ìgbà yẹn, that's a upstairs opposite pákó yẹn. Mi ì mọ street yẹn ni o, mi ì mọ street yẹn ni o, mi ì mọ street yẹn ni o, mi ì mọ orúkọ street yẹn mọ́. But àwọn tó jẹ́ ọmọ Mushin bíi tiwa báyìí, àtàwọn tí wọ́n jẹ́ tí wọ́n mọ Pasuma láti ilẹ̀, wọ́n á lè sọ street yẹn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Lóòótọ́ lóòótọ́, Sájòmù ọmọ yìí ni ó máa ń kọrin bíi Pasuma n'Ìbàdàn. Tàlàjì dẹ̀ fẹ́ lọ sí Mẹ́kà yìí, mo fẹ́ kọ́ ọmọ yìí náà máa pèrè ẹ̀ ní Pasuma ní Ìbàdàn. Ṣàyẹ̀mọ́ ẹ máa fẹ́ mi lówó o. Mo ní màá fún ẹ lówó. Mo fún 50 kọ́bọ̀ nínú ₦1 tó wà ní ọwọ́ mi. Ṣáàjò mo ń bọ̀, ẹ jókòó. Bá dẹ̀ jókòó, lọ́ bá lọ sí upstairs tí mo sọ yẹn, orí báńkó nìyẹn ní Paso tí sọ pé àwọn wo ta ló ń béèrè mi tí mo máa yọjú bá ní à Sáyẹ̀mọ́, à kí ló ṣẹlẹ̀, kí ní kankan kan. Mo ní à ẹ̀yin náà la fẹ́ rí, because tí o bá ti tara alẹ́ ẹ̀ lọ́pọ̀, o ò lè ríra lọ́wọ́n mọ́. Nítorí ọmọ tí mo mú wá yẹn, mi ì lè lo ìwọ fún Pasuma, torí pé bó ní bàbá ṣe pé bẹ́ẹ̀ là á mọ̀ pé dọ́là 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 dílé ọlá tó mọ̀ bí mo ṣe jẹ́ bàbá gbogbo wọn yìí. Mi ò kí ń lo ìwọ fún Pasuma because ó ní ìwà ìrẹ̀lẹ̀ tó pọ̀, kì í dẹ̀ wojú èèyàn. Fine. Pasuma bá ní ó bá sọ̀kalẹ̀ wá bá mi, ó dẹ̀ wọnú ṣọ́ọ̀bù nínú ibi pákó yẹn, table wà ńbẹ̀, ṣé àwọn àbẹ̀ sáyẹ̀ mọ́ ẹ jókòó, mo jókòó. Òun wá jókòó lẹ́gbẹ̀ẹ́ kan sórí table yẹn, ó wọ jeans pẹ̀lú polo blue, mi ò ní gbàgbé láéláé. Táyé Currency tá à ń sọ yìí, nígbà tá a máa kó òun bá náà, tí n bá mọ̀ pé irú ṣòkòtò bẹ́ẹ̀ yẹn ló wọ̀, mi ì bá fún ní mi lọ́dún yẹn. Gbàtà dọ́dọ̀ Paso ní Paso kan, ìwọ ọ̀gá olórin, bó ṣe múra kankan ni mo tó mọ̀ pé safety pin lè mú ẹnu ṣòkòtò. Safety pin kì í ṣèbàjẹ́ o. Ẹ̀yin èèyàn, ẹ má rò bí ẹni pé wọ́n ń bàjẹ́. Mò ń fi àtètèkọ́ṣe Táyé Currency torí mi ìfẹ́ kó ṣubú, kò sì ní ṣubú. Kéèyàn máa rántí ìpilẹ̀ṣẹ̀ ibi tó ti dìde wá, kí wọ́n má da lúrú pọ̀ mọ́ sàpà gẹ́gẹ́ bí àgbàlagbà àárín wọn. Èmi ò wá pé ẹni tí Táyé ṣe ò da, ẹni tí Kẹ́hìndé ṣe ò da, àbí ẹni tí kinní kan ṣe ò da. Ṣùgbọ́n tá a bá sọ àbọ̀ ọ̀rọ̀ fọmọlúàbí, tó bá láàbọ̀ ọ̀rọ̀ nú tẹ́lẹ̀ ló lè dodindi o. Eléyìí tí ó bá láàbọ̀ ọ̀rọ̀ nú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sọ àbọ̀ ọ̀rọ̀ fún àbọ̀ ọ̀rọ̀ lásán fọmọlúàbí, sáàbọ̀ kan wà nú ẹ̀ tẹ́lẹ̀ tó fi lè dodindi. Lọ́ba ní bóyá jẹ́ ń gbọ́ ẹ̀, ìjìnlẹ̀ jẹ́ ń gbọ́ ẹ̀. Táyé fọwọ́ mú etí báyìí lọ́dún náà, ó kọrin, ó kọrin títí ṣàyẹ̀mọ́ ilé náà tún dà. Ẹ lọ wá bá ṣe máa ṣe tá a máa náwó ẹ̀ sókè ńbàdàn. Ẹ lọ wá promotion yẹn kẹ̀kẹ́, ẹ pè mí anytime àwa. A dẹ̀ lọ síbàdàn padà. Ká tó rí 2005 tí màá fi gba KS Motel fún Pasuma àtàwọn mọ́níjà ẹ̀, ikùn ọ̀tún bọ́ sí tòsí. Bá a ṣe mú déètì ló ń yẹ. Bọ̀tọ̀ pẹ́ pàtàkì lọ́wọ́ ọmọ ọ̀dùnnú promotion lẹ́ǹtì Ìbàdàn. Ayọ̀ ni mo fẹ́ nínú géètì ńbàdàn. Káyọ̀dé Àyànlọ́lá, Sàlàkọ́, gbogbo wọn, gbogbo àwọn Fẹ́mi Akínrìnwá yẹn ò tí ì mẹ́ńtọ́ ń pè ní Táyé, torí kì í ṣe star. But àwa ni kéèbù kéèbù tá à ń kó gbá kó àwo mọ́ra wọn. Bá a ṣe crown Táyé as Pasuma Ìbàdàn nìyẹn. Bó ṣe ń jẹ́ Táyé Pàṣọ, Táyé Pàṣọ, Ọlọ́run dẹ̀ fàlùbáríkà sí látara orúkọ yẹn tó ti ń sìn. Nígbà tó máa di Currency, òun kọ́ ló ń jẹ́ Currency. Ẹni tó ń jẹ́ Currency, Àbújá ló wà, kò ń ṣolórin o, promoter ni Òbí Currency. Òbí Currency ó já wọ́n wọ̀n báyìí. Tóun náà bá ń gbọ́ mi ńlọrin sìn, àbí Bọ́lá Olójòkú, àti bí Túndé Bólúdé, àbí Rashidi Yekini, àbí Ṣéwò Onígúgúrú, àbí Fatai Dánkàsì, tó bá ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí, tí wọ́n lábàá pàdé ìfọ̀rọ̀wérọ̀ tí mò ń sọ lénìí, wọ́n á sọ pé, "Ah, Yẹmí Ọdún Odù." Bẹ́ẹ̀ ni, kò sí èyí tó lè sọ pé irọ́ ni.
Ńbẹ̀ lórí pa Òbí Currency yẹn, club house kan wà ní Ìlọrin. Tó o bá ń kọrin lẹ́nu ìwíà, tó o bá débẹ̀, o ò dé Ìlọrin. Wọ́n ń pè bẹ̀ ní Pushy Cat. Pushy Cat, Táìlólú Mọ́líkì ló níbẹ̀, àbúrò Láìwọlá Mọ́líkì, Táyé ìkejì Kẹ́hìndé Mọ́líkì. Pushy Cat yẹn wà ní roundabout ní General ńlọrin, opposite B Division police station. Gbàdá tí máa ń gbá jump, kò sólórin tó wá láti Èkó yìí tí ò jẹ́ bẹ́ẹ̀ ló ti máa gbá jump. Gbogbo a máa ń pàdé ńbẹ̀. Tuesday la ti máa ń bẹ̀rẹ̀ fàájì ńbẹ̀. Tuesday àtẹ̀sọ́ wà là ń play ńbẹ̀, Gani Abẹ́fẹ́ ń play ńbẹ̀, àwọn olórin náà ń play ńbẹ̀ gan, àwọn màmá rèé kòkó oríṣiríṣi wọn ń play ńbẹ̀. Òbí Currency agbówájọ jókòó báyìí. Àwọn Fẹ́mi Akínrìnwá wá, àwọn náà máa ń wá, torí pé artist manager la máa ń pè wọ́n gbà yẹn. Ṣẹ́tà ń ṣe gbà yẹn, artist manager, artist manager, artist manager. So àwa la máa represent artist yẹn ní paper, ní fọ́tò ní o, ní rédíò ní o, ní tẹlifíṣàn ní o. Artist manager ló máa wá bí eléré ẹ̀ ṣe fẹ́ fúṣọ̀ nínú tí wọ́n bá ń ṣe láti lè jẹ́ kán mọ̀ iṣẹ́ táwọn Fẹ́mi Akínrìnwá ń ṣe nìyẹn. Bóyá ẹ̀ mọ̀ Fẹ́mi Akínrìnwá tí mò ń sọ, ẹ lè má mọ̀. Òun àtàwọn Gbẹ́ngà Olóòtú ni wọ́n fún Wàsíù Àyìndé lólú ayé fújì ńbàdàn pẹ̀lú Fẹ́mi ọmọ Akínrìnwá o, àtàlàó láti fù Násìrù Àyìndé Adé, mo dúpẹ́ dúpẹ́. Àwọn Fẹ́mi Akínrìnwá tèmi ń sọ nìyẹn, tọ́lẹ́ lómi lè dé ń sìn kó lóun Fẹ́mi Akínrìnwá. Ìgbà tí Wàsíù Àyìndé dárúkọ wọn, gbogbo àwọn eléré dà sọ́dọ̀ wọn. Àwọn náà ń ṣe artist manager. Ojú ẹ̀ ni mo ti sọ. Mo ní tá a bá dẹ̀ change orúkọ Táyé kò ní Táyé Pàṣọ, tá a bá pè ní Táyé Currency, ó dẹ̀ lè mú wá o, kó ṣe o, ká fi change orúkọ ẹ̀ o. Èmi ò tí ì kú òun lọrin táwọn Fẹ́mi Akínrìnwá fi lọ ń ṣètò kí wọ́n lo Táyé Currency as Táyé Currency. Àwọn èèyàn náà, bí ìgbà tí wọ́n betray ló ṣe rí lójú èmi. But I know one thing: your success did not disturb mine. Mo lè lá idea kó lọ lò. Idea is a borrowed something. Nǹkan tó wá sórí ẹ, ó lè lọ sórí presenter míì nílọrin. N tó wá sórí ẹ ń bí, ó lè lọ sórí ẹlòmíì lóṣogbo. Tẹ bá wá ń ṣe, ta ló nínú ẹ̀yin méjèèjì? Tí wọ́n bá tètè SB ti tiẹ̀, tóun ń ṣe tiẹ̀ lóṣogbo, ó lè má mọ̀gbà tó ti bẹ̀rẹ̀ tiẹ̀, òun náà ní mọ̀gbà tí wọ́n ti bẹ̀rẹ̀ tiẹ̀. Tẹ́ ẹ̀ bá ṣe làákàyè fúnra yín, ẹ̀ máa jà. Táìtù mi ló ń lò, kíní kan ló ń lò. That is it. So bí èmi ṣe mú Táyé Currency dé ọ̀dọ̀ Pasuma nìyẹn. Ó wá dẹnujọ́ mẹ́ta, mo kàn ń gbọ́ oríṣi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 . N tó bí èmi nínú jù, tó dùn mí jù láyé, mẹ́ta ni tó dùn mí jù láyé tí mo ní tí mi ì bá sọ̀rọ̀ kò dáa. Ọmọ mi Táyé wá, wọ́n wá sọ di igbá àwíyọ́ lọ́mọ tí mo mú dání bíi gold. Àwọn oníṣàngó ológun, wọ́n wá ń bọ èṣù lé lórí. Ṣé káyàn tiẹ̀ máa sin ajá náà, kájá náà jẹ́ dìgbòlugi, kó má wúlò fún yàn? Tí wọ́n bá ní wọ́n ò fi bọ̀gún sínú alájà lè dùn. Ibi tí mo ti ń pàkíyèsí Táyé nìyẹn, kó fura sí ìgbésí ayé ara rẹ̀. Kànàkànà já tó ń tòwú. Elédùmarè tó láyé tó lọ́run, ẹlẹ́dàá mi kò ní í jẹ́ kó padà wọ bọ́ọ̀sì ẹni ìtàn. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ẹ rí wípé Alhaji Wasiu Alabi Pasuma sọ pé promoter kan ló mú wá fún un. Ẹ gbọ́ ohun tí mo sọ látètè kọ́ṣe o. Ó ní promoter kan ló mú wá fún un, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò ní memory tó pọ̀ lẹ́yìn iṣẹ́ ẹ̀ tó ń ṣe. Bẹ́ẹ̀ ṣe connect connect, ó lè ti rú ẹlòmíì ní lójú. Ṣódi méjì. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀ ni Kọ́lá Síkírù, àbí kí ló ń pèrè ẹ̀ ń bàdàn ń bẹ̀ yẹn, Kọ́lá Olóòtú, àbí kí ló ń jẹ́, ṣó ti yé ń sìn, tó ní òun ló ń náwó Táyé sókè sí Pasuma fi mọ̀. Irọ́ tó jìnnà sóòótọ́ nìyẹn. O lè náwó ẹ̀ sókè ní Mẹ́kà, èmi ò lọ Mẹ́kà o. O lè náwó ẹ̀ sókè ní Mẹ́kà, but àfáà kan ti kọ́kọ́ dé lọrin káàfáà Álímì ò tó débẹ̀.
Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn ojúlówó ọmọ Ìlọrin. Àáfàá kan ti wà ńlọrin káàfáà Álímì tó débẹ̀. Kó tó mú kó tó nawọ́ Táyé sókè ní Mẹ́kà, lẹ́nìkan ti mú déèdì ibi tí ó ti ń gbé mu mi tó gbé ń jẹun. Ìgbà tó dẹ̀ máa mú lọ sí Mẹ́kà, tí Kọ́lá Olóòtú máa rán lọ sí Mẹ́kà, 800 ló fún un. Ó lóun máa ṣe Táyé sọ fún mi sáyẹ̀mọ́, ó ní kí n ṣe record mẹ́rin fún àbí kíní kan. Wọ́n ní ọ̀fẹ́ máa lọ sin gbà láyé ẹ̀ ni. Mo ní tó bá rówó ẹ̀ dá padà fún un, dá owó ẹ̀ padà fún un, torí òun lọ sí buatu nìyẹn. Mo sọ bẹ́ẹ̀. Nobody can challenge this authority when I'm talking. Tí n bá ń sọ̀rọ̀ nípa entertainment industry, ó lójúlówó ọmọ náà tó tó gbangba sùn lọ́yẹ́, torí pé nínú kápẹ́ńtà ní entertainment industry, ọ̀gá lòkété o. Àwọn tí wọ́n jágbàlagbà olórin wọ́n mọ̀ wá, àwọn tán wà láyé mọ̀, àwọn tí wọ́n ti lọ wọ́n mọ̀ wá kó tó di pé wọ́n lọ. Tọ́lọ́run bá sọ̀yàn lólókìkí, ìyẹn ò mí kó ti dáyé ṣáájú mi. Ìyẹn ò dẹ̀ need pé kínní wọn ò dẹ̀ kí mú late comer star. Bàbá wa Fatai Rolling Dollars, 80 years ni wọ́n fi sọ́fà nú ayé. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní star láti 81 years títí wọ́n wá fi lo another 7 years sí, ó jẹ́ 87 years. Gbogbo nǹkan tó yẹ kán ti ní láti 80 sí, wọ́n ní láàrin ọdún 7 yẹn. Tó bá lórúkọ, tó ní upper hand lórí rédíò, tó ní kinní kan, tó bá pa rédíò tọ̀dọ̀ tiẹ̀, ẹlòmíì àìmọye rédíò ló ti wà ń sẹ̀yìn. Kì í ṣèjà, torí òótọ́ ọ̀rọ̀ máa ń korò lọ́ra àwọn ẹlòmíì. Èmi Yẹmí Ọdúnodù, mo mọ àwọn ẹgbẹ́ mi ní entertainment industry. Ẹ̀gbọ́n mi lè sọ̀rọ̀ ń pa ẹ̀, Adébáyọ̀ Sàlámì. Òun ló pè mí níjọ́ kan, ó ní Yẹmí, ó ní kí n má jẹ́ jack of all trade o, ó ní kí n lọ mẹ́yọ kan nínú gbogbo entertainment kí n máa ṣe. Nobody tó kọ́ èmi ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, wọn kọ́ mi ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Nobody, because I'm a dialogue maker nínú film industry. Dialogue maker ni mí. Ní tí Táyé bá fẹ́ sọ, màá sọ èsì tí Kẹ́hìndé máa fún un. Sọ̀rọ̀ sí ní gbèsè. Mi ò dẹ̀ bẹ́ nìkan kan jà, mi ò bẹ́ nìkan kan bínú. Ṣùgbọ́n kí Táyé má jẹ́ kí ó sọra ẹ̀, kó má sọra ẹ̀ di kò ṣekú kò sẹ́yẹ. Ní àárín àwọn àjọ̀gbọ́n ẹranko, àdán á fò pẹ̀rẹ̀pẹ̀ ó dọ̀dọ̀ àwọn ẹyẹ, alẹ́ rí yẹ lápá mi bàgẹ̀bàgẹ̀. Bí ṣòro bá débẹ̀ yẹ, àdán á fò fẹ̀rẹ̀ ó dọ̀dọ̀ àwọn eku, alẹ́ rí yín lẹ́nu mi sàmùgà sàmùgà. Kí Táyé má sọ̀rọ̀ ẹ̀ di kò sí àdán, kò ṣẹyẹ, kò ṣeku. Kó má dẹ̀ jẹ́ kí eléré kankan ti òun gbọ̀ngbọ̀n, torí ẹnìkan ò tì ọ́ gbọ̀ngbọ̀n. Tọrọ adúró lórí level ẹ, lórí ọwọ́ rẹ. Wọ́n á fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dẹni tí wọ́n fi ń ṣe gbá àwùyọ nígbà tó Ọlọ́run pè ọ́ ní gold. Gbogbo nǹkan tó pass through lọ́yọ̀ State yẹn, ṣé o mọ̀ wípé ó wu Ọlọ́run ọba mi ni? Ó wu Ọlọ́run ọba mi ni. Mò ń sọ fún ẹ gẹ́gẹ́ bí bàbá ẹ, mò ń sọ fún ẹ gẹ́gẹ́ bí senior ẹ ní entertainment industry, mò ń sọ fún ọ gẹ́gẹ́ bí pé o lè pè mí ní bọ̀dá. So please and please, Táyé, stop láti máa báwọn èèyàn sọ̀rọ̀. Tó o bá dẹ̀ fẹ́ kọrin, gbogbo orin lòwe o, orin gbogbo lòwe o. Tíjà bá ti dé, tó o bá kọrin, wọn á ní lágbájá ló ń bá wí. Tíjà bá dé, wọn á lò kò tí ì tánú ẹni nà, kò tí ì tánú ẹni nà. Ẹ̀rọ orin tó kọ, ẹ̀rọ orin tó kọ. Gbogbo ẹ̀yin fans náà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tẹ́ accept Taye Currency látara Pasuma, because adopted child ló jẹ́ fún Pasuma. Kì í ṣọmọ ìyá ẹ̀, kì í ṣọmọ bàbá ẹ̀, but nínú ilé orin òun ló bí. Ó lè ti tẹ̀lé gbá tẹ̀láwo, but nígbà tó ń tẹ̀lé Pasuma, tó sọ pé mi Táyé Paso, èmi Táyé Paso, èmi Pasuma Ìbàdàn, ń ló fi dìde. Platform tó fi dìde nìyẹn. Mo ń gbọ́ tó wọ́n ló tún sọ pé lẹ́yìn Wàsíù Àyìndé kò sẹ́lòmíì. Má ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ ń ta wọ̀nyí, ó máa ń padà dìtàn lọ́la. Gbogbo nǹkan tẹ́ ń fẹnu ara yín sọ síra yín, ó máa ń padà ń ṣẹ. Alhaji Dr. Sikiru Ayinde Barrister, blessed memory, ó ní òkìkí bíi tànàbí Muhammad lòún fẹ́, òkìkí tí ò ní lè parẹ́. Ẹ wo wá sí bàbá yẹn. Ṣé bá aláwọn míì tán wà láyé tí wọ́n ń kọrin tí wọ́n jọ jẹ́ contemporary, Tí wọ́n wà ń bẹ̀. Alhaji Dr. Sikiru Ayinde Barrister, ó ti sọ̀rọ̀ lọ rẹpẹtẹ, ó ti ṣe wáàsí rẹpẹtẹ, ó ti ṣe wáàsí. Èmi fún ara mi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti dìde, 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 dìde lórúkọ ara mi tí mi ò rí dìde kí n tó dìde lórúkọ Kọ́lá Ọláwuyì, Kọ́láwọlé Àdìsá, orídorí òdẹrù ó dorí ate, kò kúrú kò ga. Ẹgbọ́n mi ò fi run mú èsè fẹ́ǹsì ètè. Ibi tẹ́ bá wà lónìí, ilẹ̀ rí. Kọ́lá Ọláwuyì ò kọ́ mi ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, ṣùgbọ́n mo gbà fún torí mentor mi ni. Kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ tí mo lè fẹnu àbùkù kan láíláí àti rán ẹ̀. Ọlọ́run bá wa tẹ́ sáfẹ́fẹ́ rí, ó ṣàánú ẹ̀. Wá tó kọjú sí kọ́lọ́run jẹ́ kó dáa, ẹ̀yìn ẹ̀ kò bàjẹ́, kò dẹ̀ ní bàjẹ́. Kátùbọ̀tán tèmi náà kó lè bá a dáa. Mi kì í sọ̀rọ̀ èèyàn láì dáa lẹ́yìn. Orúkọ mi ò yí padà lẹ́ẹ̀kan sí, Ọba Adéyẹmí Adébáyọ̀, bàbá mímí ayé, bàbá ojú ayé rèé, bàbá ẹ̀fura, bàbá ojú apẹ́dẹ. Àwọn ètò tiwa nìyẹn throughout the whole world. Thank you. God bless you. Jẹ́ kí n wo nǹkan tí mo lè fi ọ̀rọ̀ yẹn wé. Látìgbà tí Táyé ti ń bọ̀ yẹn, tó ti ń gbé àgàsọ ẹ̀, tó ti ń bọ̀, tó ti ń bọ̀, tó ti ń bọ̀, tí n bá wa lọ sílé ẹ̀, nígbà tí ò tiẹ̀ sí fóònù rárá, ó níbi tó ń gbé, ó nígbà tí màá wá lọ. Gbà tó wá kó lọ sí Challenge lẹ́yìn iléeṣẹ́ Glo, àjọ máa ń wà ń bẹ̀ ni. Tí n bá lọ Ìbàdàn, màá fi ilé tèmi lẹ̀, máa sùn sọ́dọ̀ ẹ̀ ni, a máa ń ríra. Nígbà tó yá, bí ọdún bíi 5, a ríra. Tí n bá dẹ̀ pé, kò ní gbé call. Tí n bá text message sí, a kàn pé nípa ráyé mi, mi mọ̀ pé yín ni, màá pè yín padà. Ó tún dọdún tó ń bọ̀ kó tó pè mí padà. Tó ti yé ń sìn. Èmi dẹ̀ wò wípé nígbà tí kì í ṣe pé mo fẹ́ sọ pé kó fún mi lówó oúnjẹ, pé kó máa sanwó oṣù fún mi, kò sí agreement kankan láàrin ẹ̀ pé tí mo ṣe fún ẹ yìí o, ó máa sanwó fún mi o for life o, àbí kinní kan. Èmi kàn ṣe tèmi bí olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa. So mi ì lè wo wọ́n mọ̀ pé bí ó bá kí mi, kì í ṣe by force. But tí a bá wà lóde, tá a bá ti pàdé, ó ṣe kinní kan fún mi tí mi ò ní gbàgbé láéláé. Láàárín ibi térò pọ̀ sí níbẹ̀ yẹn, mo kàn ní kẹ́nìkan lọ pè wá, kán sọ fún pé Yẹmí Ọdún Odù wà níbí. Ó ti bẹ̀rẹ̀, ó dẹ̀ sọ microphone sílẹ̀ ní Bàfò, ó sọ microphone sílẹ̀ báyìí, ó dẹ̀ tẹ̀lé wọn wá bá mi níbi tí mo wà, ó dẹ̀ dọ̀bálẹ̀, ó dẹ̀ kí mi, ó wá mú mi padà wá láti àárín àwọn èèyàn yẹn wá sórí stage. Ó ní kán lọ kó kàtún ọtí tí mò ń mu fún mi. Mo ní mi ò mọtí, mo ní mi ò mọtí, àwa ń bẹ̀. Ó wá ń sọ fún wọn nínú eré náà níjọ́ náà lọ́hùn pé Yẹmí Ọdún Odù tó jẹ́ kó ń ṣe bẹ́ẹ̀ ni, Yẹmí Ọdún Odù ló mú un dẹ́kọ̀, ló kọ́kọ́ mú un dẹ́kọ̀ láyé. Inú mi wá dùn. Ó tún ṣe interview kan nínú pépà kan, ó lẹ́ni tó kọ́kọ́ mú un dẹ́kọ̀ ní Yẹmí Ọdún Odù. Ó wá ṣe mistake, ó fa Ayọ̀ Jamiu sí, torí Ayọ̀ Jamiu sí mbẹ̀ ńgbà tá à ń mú lọ síbẹ̀. Ìgbà tó dìde tán làwọn Ayọ̀ Jamiu mọ̀ ń bàdàn. Ìgbà tó ń ráre kiri, tó ń gbowó orinṣẹ́ lọ́wọ́ ìyá ẹ̀, tó ń gbowó orinṣẹ́ lọ́wọ́ àwọn girlfriend, àwọn ọ̀rẹ́ ẹ̀ káàkiri, àwọn Ayọ̀ Jamiu yẹn wọn ò sí ń bẹ̀ náà. Nǹkan tó máa ń dùn èmi nìyẹn. Let's call a spade a spade. Ẹni tó mú mi débi báyìí ni, ẹni tó mú mi débi báyìí ni, àní béèrè owó lọ́wọ́ ẹ̀. Àwa ṣe tiwa nínú tán tiwa nìyẹn, páwa ṣe dáadáa báyìí rí nínú tán tiwa nìyẹn. Ó ti yẹ ń sìn. Recently tí ìyá mi kú, mo ní mo pè é túrú ẹnìkan torí kò ń gbé call tèmi, èmi bí ẹnìkan. Mo ti pè é, mo sọ fún un ló fẹ́ sílé Táyé, ó fẹ́ ṣí arúgbó tó pọ̀ tó báyìí. Mo dẹ̀ wà láyé, mi kú, ó lè ní kán wá mi wá, kán pè mí. Ṣé mo fẹ́ gbowó ẹran lọ́wọ́ ẹ̀ ni? Èmi náà, ìdùnnú mi ni pé o ṣoríire, ìdùnnú mi ni pé o jẹ́ èèyàn láyé. Tí n bá ba tọ̀tá ẹ jẹ́ ńgbà yẹn, tọ́lọ̀ ń padà wá gbé ọ dìde báyìí, mi ò ní ní pride àti máa sọ ohun tí mò ń sọ yìí. Mo ló yẹ kí n ní tent tèmi, kí n pa màálù, kébì náà kó àwọn journalist ẹgbẹ́ mi, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, kí n kó wọn wá. Ọmọ mi soríire lójú mi. Tó o bá yàyàn ní wèrè, o ò lè boast pé ẹ wá wo wèrè tó ń lọ yìí lánàá, mo ṣépè fún kó tó ya wèrè. Èmi dẹ̀ jẹ́dá kan tí ò kí ń sọ̀rọ̀. Ó bá fẹ́ wọnú náà, mi ò ní sọ̀rọ̀. Tí n bá sọ fún ẹ tẹ́lẹ̀ pé ibi tó ń ṣe yẹn kò dáa. Lẹ́yìn ìgbà yẹn, ní year before the last, Mo ń lọ sí Ifẹ̀ lọ́dọ̀ kábíyèsí Ọ̀nìrìṣà ni mo yà sílé Táyé Currency, àtọmọ kan olórin kan ní Kọ́lá mẹ́tọ́ ń pè ní Kóṣítò, àtọmọ mi kan Wòlíì Òṣólẹ̀, àti ọba Ẹ̀dú babaláwo ni ẹ. Ìyẹn ni Awúrẹ̀lẹ̀ àgbáyé tí wọ́n fi jẹ ní Ifẹ̀. Àjọyà síbẹ̀, àjọyà síbẹ̀. Mo ní Táyé Currency ní ha òun dẹ̀ máa pè fọ́dún fáwọn ìpàtí ọdún fáyẹn tá a lọ fún wọn ní Táyé Currency wá play mbẹ́, kò bí mi, kò pè mí, kò pè mí, kò dẹ̀ béèrè lọ́wọ́ mi pé ẹjọ́ ń bò ní bọ̀dá Yẹmí wà. Èmi ò dẹ̀ kì í bínú, ṣe bó ń ṣoríire ni, èmi ni mo ń ṣoríire náà. Wà láì small be láì. Mo dẹ̀ sọ fún ó jẹ́ ríra tèmi pẹ̀lú ẹ̀ ríra kan yìí. Ó tún wá play fáwọn eléégún kan ní Agége, ìwọ ló ní kí n wá, mo tún rí àjọ sọ̀rọ̀, ó ní kí n jẹ́ òun ó play tán. Bí mo ṣe gbẹ̀gbẹ́ mi lọ tó ń lọ nígbà ó play tán ní nǹkan bíi 11, mo dẹ̀ gbé mọ́tò mo lọ, wọ́n ti ṣe gìrìgìrì, wọ́n ti ń yìnbọn sókè, mi ń lọ tèmi. Wọ́n mọ́ wà lọ rèé yìnbọn mọ́ lú ẹ̀kún, wọ́n mọ̀ pé strange bullet. Mo ṣe lọ́ọ́ lé mi nìyẹn. So ó dẹ̀ sọ fún mi pé òun á wá kí mi, kò pè mí, kò kí mi fún tìyá mi tó kú, kò ránṣẹ́ sí mi, torí wípé Ọlọ́run ọba mi tó ti ń ṣe bẹ̀ kò kúrò nídìí àrò. Ṣùgbọ́n àkíyèsí tiẹ̀ òun ni èmi ń sọ o. Tí èèyàn bá ju ni lọ, ó lè juyàn sọnù o. Táyé Currency jọ nítorí Ọlọ́run, kó má rojọ́ káàkiri, kó má dẹ̀ kọrin tó bá jọmọ́ tó lè ta àbùkù bá Alhaji Wasiu Alabi Pasuma. Ẹ rí i pé ọmọ mi alálùbáríkà ṣẹ̀ṣẹ̀ dé ní wọ́ọ̀tọ̀ ni. Gbogbo àti kinní yẹn ń ranlẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ dé ni. Èmi pẹ̀lú ẹ̀gbọ́n àti ìrà a ṣẹ̀ máa ríra láìpẹ́ yìí ni. Ṣùgbọ́n mo ti rán àwọn tí ìmọ̀ rán sí mi tó bá há pé kán sọ fún pé kó má sọ̀rọ̀ o, torí nǹkan tó bá sọ òun náà máa gbámú. Téèyàn bá yẹ kó ní 15,000, tó bá lọ ní 15 million, ó máa misbehave. Kó wá wò ó wípé àdánwò tọ́lọ́run dà sí òun lágbádá látara Yẹmí Ọdún Odù tóun gbà fún, tí Yẹmí Ọdún Odù náà gbà fún, òun ní fi bí sùn. Kí Alhaji kó má bínú, kó jọ nítorí Ọlọ́run. Ó tán, that's it. Kò sí mọ̀ràn kankan, kò sẹ́ni tí ó mú obìnrin wọlé fáwọn méjèèjì pé báyìí ló ṣe fún ìyàwó ẹ̀ lóyún, àbí? Kò sí, gbogbo wọn ni wọ́n ti dàgbà. Ibi tèmi ò tí ì dé rí in the whole world, àwọn ti débẹ̀. Orúkọ mi lè débẹ̀, but èmi fúnra mi ò tí ì débẹ̀. Wọ́n ti lọ bẹ̀. Ní Nàìjíríà, mentality wa dẹ̀ ní tí èèyàn bá ti lọ ìlú òyìnbó pẹ̀lú ẹni tí ò tí ì lọ yẹn, múgùn lẹni tí ò tí ì lọ, ẹni tó ti lọ yẹn wọ́n ti rò pé òun ní international. Èèyàn lè kàwé o, kó ní degree márùn-ún, kó jẹ́ pé illiterate ló máa padà jẹ́. Illiterate lè má kàwé rárá, tó bá ní exposure, ó máa yan graduate jẹ. Á pe graduate ránṣẹ́ torí ọkọ̀gbọ́n orí ẹ̀, ó ti mọ̀ pé òun ò kàwé. Ìwọ̀nba tó bá ń dé kóun ó tùjọ kó fi di olówó ni o. Ṣó ti yé ń sìn? Alhaji Wasiu Alabi Pasuma, ẹ má bínú. Táyé Currency, ẹ má bínú. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa káàkiri tẹ́ ń náwó fún wa, ayé yín ò ní bàjẹ́ o, ẹ ní padà dolówó àná lágbára Ọlọ́run. Orúkọ mi Yẹmí Ọdúnọdù, ọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ìrírí ayé. Bàbá àti máa sọ̀rọ̀ for 1 million years yẹn ò kàn wá. Tó ti yẹn sìn, ọba sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Àfihàn need introduction. 07062921847, 07062921847. Òun náà ní WhatsApp. God bless you.